Tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkonko gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkonko lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayọ̀jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.
Ẹ lẹ́lẹ́ alára ìjọ ọ̀sá ọmọ amúnikàndọ́gba agogo. Mo kí gbogbo ilé ajé ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀, gbogbo wàràǹgbà àgàmọ̀tàdé, gbogbo ọlọ́jà 16, gbogbo baálé baálé baálẹ̀ baálẹ̀, níjó níjó, gbogbo ẹ̀yin ọ̀sọ̀kù lóòlù, àwọn Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, nílé lẹ́wà ní, oko lẹ́wà ní, odò lẹ́wà ní, ilẹ̀ yìí ní àbílẹ̀ òkèèrè. Àkàndọ̀rọ̀ Awíkonko náà ló kọ tèmi. Fẹ́ni tó ẹ̀sẹ̀ ń wò mí fún ìgbà àkọ́kọ́, Àjàó àrò ni mi, Awíkonko aṣọ ìlújú ọlọ́rọ̀. Màmá gbogbo ọlọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá, a kú rìtì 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 tí ń ṣẹlẹ̀ káàkiri. Aburú ò ní dé bá wa, ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ò ní kàn wá. Lórí ọ̀rọ̀ tí ọba ìlú mi, Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin, àwò tá a ṣe ń nu ẹnìkan ní jáwo. Kárí ayé ni aṣọ oníṣúgà, gbogbo ayé ló ti gbọ́, ṣùgbọ́n bí wọ́n ṣe gbọ́, wọ́n fẹ́ gbọ́ reflection lára àwa tá a jọmọ ìlú. Láti ìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, mo ti sọ̀rọ̀, àwọn ìjòyè ìlú ti sọ̀rọ̀, mo tún ti sọ̀rọ̀, ṣùgbọ́n báyìí Yorùbá ní àyè fárílẹ́yìn olórí oní nǹkan làjẹ́ ó ṣe é. Ẹni tọ́rọ̀ yìí kàn gangan, kábíyèsí aláyélúwà, ọba ọ̀jọ̀gbọ́n Joseph Olúgbénga Olúwafúnminíyì Olóyèdé Ọlátìmọ́gún the first, Apẹ̀tùmọ̀dù tìlú Òpẹ̀tùmọ̀dù gangan, bàbá ti sọ̀rọ̀. Ìdí ni pé lẹ́yìn àwọn ètò tí mo ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n fi ẹ̀rúnú hàn. Àwòránko látọjọ́ tí mo ti mọ̀ yẹn kí n parọ́, kí ló wá ṣẹlẹ̀? Àsọ pé kẹ́ má ṣe kinní kan, àsọ pé kẹ́ má ṣe kinní kan. Mo wá ní ẹni tí ọ̀gbọ́ tẹnu ẹ̀gà nípa ẹyọ kó ń pàtó. Àkọ́kọ́, ẹ jẹ́ ká jọ gbé kinní kan yẹ̀ wò, gbogbo àwọn ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ báyìí pé ká tiẹ̀ sọ wípé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ tá à ń sọ, pé òótọ́ ló rí bẹ́ẹ̀. Olúgbénga Adébóyè, blessed memory, ó sọ̀rọ̀ kan nínú àwo orin rẹ̀ kan. Ó ní ìjẹ́ ẹ ti gbọ́ pé kíni, pé bàbá ọmọ ò ní jẹ́ gateman lọ́rùn, kó wá lajúlẹ̀ kọ́mọ tó bí kó wọnú náà rún àpáàdì. Oníyọ̀dọ́gbọ́n sí ni o, ẹlẹ́sẹ̀ ọ̀yàdí púpọ̀ ni. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń bú mi, òye ilé ayé lè ṣàìlìyé wọn tó, wọ́n lè ṣàìfira wọn sípò mi wípé káláwọn náà ló ṣẹlẹ̀ sí. Ìdí ni wípé oníkangun ló nìkangun, akó arápá lọ́kàngùn sọ́run. Ọ̀rọ̀ yìí ọkàn mi torí ipa mi, ojúṣe mi, iṣẹ́ tá a gbélé mi lọ́wọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ọgbọ̀gbọ́n kápẹ́ bẹ́ẹ̀ lórí lóòótọ́ o, à ń bọ̀sìnbọ̀sìn, kì í ṣe bẹ́ẹ̀. Ìdí ni wípé kò tí ì sí nǹkan kan tó fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀. Gẹ́gẹ́ bí èbó tí mo lò fẹ́ nìkan, mo ní ó sì wà cloudy. Ìyẹn túmọ̀ sí pé kurukuru wà lójú ẹ̀, kò tí ì hàn, kò tí ì fẹsẹ̀ múlẹ̀. Ńgbà tọ́rọ̀ yìí kọ́kọ́ jáde, tí mo kọ́kọ́ máa jáde, mo ní èmi àti kábíyèsí sọ̀rọ̀ ní video call. Gẹ́gẹ́ bí ẹni tẹ́ mọ̀ pé no matter how little, mo wà sensitive níwọ̀nba.
Gbogbo bẹ́ẹ̀ ni àti kábíyèsí ṣe ń sọ̀rọ̀ ìpa pé ó wà lè jẹ́ ọgbà ẹ̀wọ̀n ni wọ́n wà yìí bí ni mò ń fọkàn rò, vicinity yẹn ni mò ń rò. Rí tí mo rí n tó jọ ní ọ́fíìsì, mo dẹ̀ jáde láti wá sọ fún pé ọ́fíìsì ni. Ẹni rọ ni mò ń pa, ẹni kò rí bẹ́ẹ̀, ẹni mò ń try láti defend Apẹ̀tù ni. Well, bẹ́ẹ̀ bá sọ pé mò ń defend Apẹ̀tù, ẹ̀tọ́ mi ni láti defend institution yẹn, because Ọba Ọláwọlé Olóyèdé Apẹ̀tùmọdù, èèyàn kan ní kábíyèsí fúnra lára wọn. Apẹ̀tùmọdù is an institution. Ìpẹ̀tùmọdù is a town. Ìlú ìṣẹ̀ǹbáyé ní Ìpẹ̀tùmọdù. Ìgbà tí Ifẹ̀ ti wà ní Ìpẹ̀tùmọdù ti wà. Ẹ ti rí pé nǹkan yẹn kò yẹn, ó kó nǹkan mẹ́ta lọ́wọ́. Now, bàbá wa fẹ́ destroy Yorùbá ní tá bá ní ká bẹ́ẹ̀gì àbẹ̀yàn, tá bá ní a fẹ́ destroy kábíyèsí, institution yẹn ń kọ́, ìlú tọjọba lé lórí ń kọ́? Because Yorùbá ní orò tó gbéyàwó lèmọ́mù yóò gbókọ lèmọ́mù. Kò sí bá ṣe péré ajá tà ní porí ìkòkò tá a fi sómi tóóró. So gbogbo eléyìí wà lẹ́gbẹ̀ẹ́ kan gàbádáyà. Now, kábíyèsí gangan ti wá sọ̀rọ̀. Kí ni kábíyèsí sọ nígbà tí wọ́n interview ọba? Now, kábíyèsí sọ ìdí táwọn fi wà ní, táwọn sì fi wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ wípé ilé fẹ́ mọ́ baládé tó máa kúrò nínú ìlú fódìdí ọdún kan, kò make sense now, kò ṣe kinní kan now. Ìdáhùn tí mo fún ọ ni wípé nínú ìlú tá à ń gbélé ní, gẹ́gẹ́ bí ọmọ ìlú, ọjọ́ mélòó ló fi rí kábíyèsí ẹ̀ láàrin ọdún láì ní nǹkan kan tó pa ń pọ̀? So kàn déédéé lọ sáàfin ọba, àbó déédéé lọ lé kábíyèsí pé, "Kábíyèsí o, mo nìkan ní kí wá wojú yín ni o." Àwọn ọba wọ̀nyí, ẹ má jẹ́ àgbàgbé wípé wọ́n ní ẹbí tiwọn, wọ́n dẹ̀ ní gbèsè ayé tiwọn. Mi ò justify rẹ̀ pé ó yẹ kí kábíyèsí ó dó lẹ́yìn odi fódìdí ọdún kan àbí ju ọdún kan lọ. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló lè ṣẹlẹ̀. Nígbà tí ìròyìn yìí wá jáde, bó ṣe kọ ẹ̀yìn lóminú lọ́kàwá náà lóminú, ṣùgbọ́n torí páàrí díẹ̀ fi múlẹ̀ ni ò jẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ kí n má gbà yín lásìkò. Kí ni kábíyèsí sọ? Kábíyèsí sọ̀dí tán fi wà lẹ́yìn odi. Mo fẹ́ ka ọ̀rọ̀ wọn gangan ni o. Mo ń bọ̀ o. Ok, ìgbà tán béèrè lọ́wọ́ wọn wípé ẹni tó béèrè lọ́wọ́ tó interview wọn, ó ní wọ́n jókòó nínú ilé. The monarch, who appeared to be in good spirits during the conversation, expressed displeasure with the rumored allegations against him, describing them as fabrications by some individuals. He said were still upset with his emergence as the Oba of the ancient town. He said the allegation leveled against him were not unexpected, but I just didn't know the extent they would go. Kábíyèsí ló sọ yẹn. It is really hard to fathom the relevance of my business in the US to my service to the community in Ipetumodu. We know how to deal with those that are peddling falsehood. There is no need mention names. The enemies of progress know themselves. Even if someone is facing a problem, the normal reaction should be to commiserate, not to antagonize. We know the people behind these lies and we will sue for defamation. So now, reminded of worries among the subject back home, the monarch said he had arranged a virtual meeting last year to address their worries. He said during that meeting, people had the chance to ask questions. Wọ́n ṣe Zoom meeting nígbà yẹn, I was aware. I remember a moment when I took a sip of water and everyone joked about it. I likened the current situation to someone who dislikes you. There is nothing you do that will ever please them. They will always find faults. So now, when I am sure, okay, asked why he has kept delaying his homecoming, Oba Oloyede said he was receiving medical checkup, adding, "You don't wait till you are sick before you do medical checkup.
He said, "I'm sure you believed all the rumors, but now that you have seen me, you should realize that they are lying in the publications. I spoke with you for almost an hour and we did a video call. Could someone in custody do that?" Of course, because ẹni tó bá wà ní custody tó fẹ́ make call, security máa wà lẹ́gbẹ̀ẹ́, ó máa ní limited time láti sọ̀rọ̀. Now, if you want to see my legs, I will show them to you. They are not in chains. So, a section of the media had claimed that he was in custody of the Federal Bureau of Investigation, FBI, on account of his alleged involvement in a scheme to fraudulently obtain $4.2 million in COVID-19 relief fund. In response, Oba Oloyede asserted, "There is nothing wrong with me. I'm not in custody." I quote, "I'm not in custody. I have been regularly coming to America and going back." Bó ṣe rí nìyẹn. "I was based in the US before I ascended the throne, and I travel out of the country quite often. I still have my businesses in the US. The tax business I'm doing has been going on since 2000, which is 25 years ago. I have employees who work for me. A general usually faces battles. If someone did something on behalf of my company, it is usually assumed that I'm responsible for it. So if all the things they are saying were true, I would not still be doing this job. They would have revoked my license. Without a license, I would not engage in this work." That means bàbá wà lórí iṣẹ́ nígbà tí wọ́n interview wọn. "If I were operating illegally, I would not be able to represent anyone in dealings with the government." So now he denied receiving any money unlawfully, but acknowledged that his company assisted some individuals during the COVID-19 lockdown in the US, adding that there was nothing illegal about his company's actions, as it has been compliant with government guidelines since its inception in 2019. The monarch attributed the current commotion to a domestic dispute between a man and his wife. I quote Kabiyesi, "I believe the woman reported to the authorities that our company handled her husband's tax matters." While he acknowledged the situation, the attention drawn by the tax issue, he stressed that he has never engaged in any illegal activities. He said, and I quote, "I have my reputation, even within the community here. I don't get involved in anything unlawful. I even read claims that I sold fake drugs during COVID, but I am an accountant. I have never sold medicine in my life." On the allegation that his continued absence could sabotage the installation of the new Aláàfin of Ọ̀yọ́, he acknowledged that Ipetumodu, being an ancient town, has a connection to many Yoruba towns. The founder of Ọ̀yọ́, which is Ọ̀rànmíyàn, lived in Ipetumodu. I quote Kábíyèsí, "At some point, Alaafin's Ogun shrine is located at Apetumodu's palace. He left it there when he left Ipetumodu," he said. Now, but he also said that no modern Aláàfin has come to Ipetumodu to perform any rite. I quote Kábíyèsí, "When Aláàfin Adéyẹmí III was installed, the stool of Apetumodu was vacant." Ah, lọ́ba during that times. He, however, sent people to perform rites at Alaafin's Ogun shrine in Ipetumodu. Ògún kan wà tẹ́ bá ti wọ palace, a máa ń pè ní Ògún Aláàfin. By the way, we have not been contacted by the current Aláàfin or anyone from Oyo showing interest in this matter. He added, and I quote, "Ipetumodu is calm and the people are peaceful and law-abiding. They should continue that way and ignore the naysayers." He also refuted the claims in some quarters that he was evicted from his residence, saying that instead he is in the process of rebuilding his palace. Sources reveal that Oba Oloyede's monthly salary from the government Is approximately of 150,000 naira, while the expenses for the palace's maintenance run into the millions of naira every month. One source reported that the electricity bill alone costs about 900,000 naira monthly, excluding salaries for security and other staffs. Kabiyesi uses his funds to support the community and does not ask for money from anyone. When the community faced a legal issue, Kabiyesi personally covered 7 million naira of the cost, and so on and so forth. So now, my lovely brothers and sisters, ẹ̀yin daddy àti mummy mi, gbogbo àwa tá a wà lórí social media, be it presenter, be it blogger, be it newscaster, be it journalist, we are doing our job. Iṣẹ́ wa là ń ṣe. Mi ò gbọ́ ẹnìkankan, mi ò against ẹnìkankan, torí tó bá gé mi náà ni mo rí tẹ́ ẹ rí, máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n ó di lọ́jọ́ òkúrè kágbé tó yin rẹ̀ lágbẹ̀. Mo nígbàgbọ́ wípé eléyìí tá a gbọ́ yìí, ó yẹ kó jẹ́ kí ọ̀rọ̀ Erudù lọ lọ sinmi, lọ mú mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń pè mí ní tí mo sọ fẹ́nìkan, mo ní fan yàtọ̀ sí follower, follower yàtọ̀ sí family. Àwọn fan kan ń bẹ, followers kan ń bẹ tó yẹ pé tó ń ṣe nìkan ni wọ́n fẹ́ náà like. Àwọn kan wà láàrin wọn, ìkọ̀ọ̀kan nínú tó ń ṣe lọ́rọ̀ náà like. Àwọn tó ń pè ní family làwọn tí máa ń dúró tì yàn lódò lẹ́ẹ̀rùn. Wọ́n nígbàgbọ́ pé gbogbo ala ní shortcomings, kò sádàá mọ́kù síbì kan. So gbogbo ẹ̀yin tẹ́ lérò pé torí pé ó jẹ́ Kùtùmọ̀dù ìlú ẹ̀ ni ilẹ̀ fẹ́ kó sọ, ilẹ̀ fẹ́ kó ṣe, ó máa defend ẹ̀ náà, ó máa protect ẹ̀ náà. Naturally, ọ̀bọ nìkan lòmùgọ̀ tí balẹ̀ ìyá tiẹ̀ jẹ́. Agilintí lèmi Àkàndá lọ́jọ́kọ́jọ́, mo fẹ́ tún lé bàbá tó bí mi lọ́mọ sí. Ẹ má wá gbàgbé o, Ìpẹ́tùmọ̀dù nìkan kọ́ ni ilé mi. Ilé Ifẹ̀ ilé mi ni, Ọ̀yọ́ Aláàfin ilé mi ni, gbogbo ilẹ̀ Yorùbá ilé mi ni. Ẹ má gbàgbé, Àkàndá ọ̀rọ̀ Awíkonko is always for anything that related to Yorùbá, either Yorùbá people, Yorùbá language, Yorùbá culture, Yorùbá heritage, Yorùbá traditions. So lélẹ̀ tó túmọ̀ sí wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kò tí ì sọ mí dẹlòmíì. Òótọ́ ọ̀rọ̀ tẹ mọ̀ mí mọ́ ká sọjú abẹ́dẹ́kùn náà ni mo ṣe wà pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n tí ò bá jẹ́ bẹ́ẹ̀, mi ò lè jáde wá fún yín torí pé ẹ ń gbọ́ nǹkan ẹ, oríṣiríṣi nǹkan lè rí. Ìyẹn ni kí wọ́n á jáde wá sọ pé bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ẹ jẹ́ kí n sáré tọrọ ìṣẹ́jú kan nínú ìṣẹ́jú yín. Tí n bá padà dé, àá tẹ̀síwájú pápápá náà ni mo ṣe. God bless you.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú.
Èyíkéyìí tó lè fà kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apákan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ̀rà láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwem, it can never be like Godwem. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Well, pẹ̀lú nǹkan tí mo kà jáde, pẹ̀lú àlàyé tí mo ṣe, òye yé mi pé àwọn ọ̀jọ̀gbọ́n ti máa pick one or two things nínú ẹ̀. Ìṣòro tá a nílẹ̀ Yorùbá, máa sọ oríṣi tí mo fi pè nílẹ̀ Yorùbá nìkan o, òun ni wípé side ẹjọ́ kan la máa ń follow. Ìran Yorùbá ò yàtọ̀ ságùntàn. Tí nǹkan bá ti ṣẹlẹ̀, ìmìtẹ́nìkan bá ti yà sí, gbogbo wa ń lọ bẹ̀ ní gẹ̀rẹ̀rẹ̀rẹ̀ instead tó fi yẹ káwa náà wádìí ná. Haúsá ò kì í ṣe bẹ́ẹ̀, Fúlàní ò kì í ṣe bẹ́ẹ̀, Ìgbò ò kì í ṣe bẹ́ẹ̀. Igbo man will always defend their things títí dójú ikú ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwùsá àti Fúlàní. Ìran Yorùbá ní sáré yẹpẹrẹ tiwọn. Àwa la máa spread the fake news, false news, oríṣiríṣi nǹkan ó yá sí wa lọ́wọ́. Tẹ bá wá rẹ́ nìkan tó wá mú another side of story wá, àwa nígbàgbọ́, a máa nígbàgbọ́ ká nítorí máa àwọn èèyàn tó pọ̀ tán fi sọ ń pa ilé àwọn jẹ́ pé òótọ́ ni. Àwọn èèyàn tó pọ̀, gọ́ọ̀lù tẹ̀lé gọ́ọ̀lù pọ̀ láàrin wa. Ntẹ́lómi bá gbọ́, ẹ lọ wo social media, especially Facebook, tẹ́nìkan bá ti comment wrong thing, àwọn tí ń bọ̀ ò tí ì mọ nǹkan tó ṣe o, bọ́yọ̀ ṣe ń tí ọ̀dà o, bóyá ẹnìyẹn kò ríra ẹni o, bóyá ẹnìyẹn mọ̀mọ́ wàá attack ẹni, ìyẹn náà làwọn náà máa follow pé à ń tó fi sọ bẹ́ẹ̀, ajẹ́pẹ́ ní ọ̀dà, ajẹ́pẹ́ tí ń ṣe ọ̀dà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní attack ẹ. Now, a ń láti change ẹ̀ torí òní kọ́, torí ọ̀la gbogbo wa ni, torí ilé a máa dùn ún wó, ṣùgbọ́n máa ń ṣòro láti kọ́. Nǹkan dùn ún bàjẹ́ o, ó máa ń ṣòro láti tún ṣe. Lọ́kàn ẹlòmíì náà still, àwa wí náà Láwí kónkó ń wí, ṣùgbọ́n lọ́kàn mi mo mọ̀ wípé mo ní fulfilment of heart, wípé at least n tó ṣẹlẹ̀ ni mo wá sọ fún yín. Àkàndá ọ̀rọ̀ Awíkonko a nítorí àwíjàre kí tó tán lẹ́nu.
Ìjọba ṣòfin kọ̀ọ̀ràn kò sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀ o. Wàhálà àti ìdààmú ò ní dé bá wa. Ẹni tí ọkàn tí ọkàn wọ́lọ́ ò ní jẹ́ ọkàn wọ́n. My dear brothers and sisters, ẹ̀yin daddy àti mummy mi, ẹni kò kó ẹ báyìí lọ́mọ ẹ lọ. Kò wọ́pọ̀ nínú ẹni tó lè larú àkókò ìkọjá jọ̀ọ́ jẹ̀tẹ́ easily tí ò àwọn nǹkan frustration yìí máa ń mú káwọn míì ó gbẹ̀mí ara wọn. Ṣùgbọ́n fáwọn tó bá mọ̀ mí dáadáa, wọn ò gbé Awíkonko ó ti jagun láyé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo jàjàyè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá mi jagun gbà náà, they were nowhere to be found. Mo wí gbà náà, mo ní wọ́n wọlé bí ọ̀kan òjò, wọ́n fẹ́ lọ bí kurukuru, wọ́n parẹ́ bí òṣùmàrè, wọ́n gbẹ bí enini. Where are they lónìí? Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, WhatsApp nìkan. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí lórí direct call tí mi pick ẹ, ẹ ti gbọ́ instruction. WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi o. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwàṣe o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.